Olúmọ̀rọ̀ ti Mòro, Ọba Abídóyè Oyèníyì ti wájà. Ọba Ezekiel Abidoye Oyeniyi Arówósílẹ̀jọyè tí í ṣe Olúmọ̀rọ̀ ti Mòro níjọba ìbílẹ̀ Àríwá Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ti wájà. Ọdún 39 ni bàbá náà lò lórí ìtẹ́ àwọn baba ńlá rẹ̀ kó tóó rèwàlẹ̀ àṣà. Onímọ̀ ìṣègùn òyìnbó ní ẹ̀ka iṣẹ́ abẹ ENT surgeon ní Ọba Oyèníyì, ó sì ti ṣiṣẹ́ lórílẹ̀‐èdè United Kingdom, Nàìjíríà, Saudi Arabia kó tóó di pé ó gun orí ìtẹ́ àwọn baba ńlá rẹ̀. Ó ti lo ọ̀pọ̀ ọdún lórí ìtẹ́ kó tóó di pé Ọọ̀ni Ifẹ̀ àná, Ọba Okùnadé Síjúadé, gbé adé fún un lọ́dún 1995. Púpọ̀ àwọn ọmọ ìlú Mòro ni wọ́n ń ròyìn kábíyèsí náà gẹ́gẹ́ bí ọba tó fẹ́ràn ẹ̀kọ́ ìwé púpọ̀. Wọ́n ní kò sí ìpéjọpọ̀ tó wà tí kò ní máa pariwo pé kí àwọn òbí fún àwọn ọmọ wọn lẹ́kọ̀ọ́ tó yè kooro. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.